Irọ́ burúkú tí Buhari pa lamẹ́ríkà yìí ṣe jẹ́ níbi tọ́rọ̀ dé dúró báyìí. Nígbà téèyàn bá ń gbóhùn bọ̀dá Lai Muhammed, tọkùnrin náà bá ń já àwọn irọ́ ńlá ńlá kan kalẹ̀, tó ń dá àwọn irọ́ gidi ń robó fún gbogbo ọmọ Nàìjíríà, ìbá ní kéèyàn bínú sọ́kùnrin yìí mọ́ o. Ìdí ni pé kì í ṣe pé bọ̀dá Lai ń déédéé ṣe bẹ́ẹ̀, ó rẹ́ni fìwà náà jọ. Pẹ̀lú páàrẹ̀ Muhammadu Buhari jẹ́ mùsùlùmí òdodo, àtọ̀gá sójà tó pẹ́ lẹ́nu iṣẹ́ náà, tó sì tún dàgbà lọ́jọ́ orí, kò sẹ́ni tó lè ronú pásìkò kan ó wà tí Buhari ó máa pẹ̀kọ́rọ́ fún gbogbo àgbáyé mu. Lọ́sẹ̀ tó kọjá yìí, Buhari parọ́ burúkú. Ohun tó burú ń rọ̀rọ̀ náà ni pé irọ́ tó ń pa kò lẹ́sẹ̀ ńlẹ̀. Àwọn tó ń parọ́ fún mọ̀ pé irọ́ ló ń pa fáwọn, òun náà tó ń parọ́ mọ̀ pé irọ́ lòun ń pa fún wọn. Ọ̀rọ̀ náà burú, ọjọ́ náà kì í ṣe tó dáa kan fún Nàìjíríà rárá. Níbi ìpàdé àwọn orílẹ̀-èdè àgbáyé United Nations tí wọ́n ṣe lọ́sẹ̀ tó kọjá ní lórílẹ̀-èdè Amẹ́ríkà ní Buhari ti ń jurọ́ ńláńlá kalẹ̀ bẹ́ẹ̀ lójú gbogbo àwọn olórí ìlú ńlá ayé sì ni. Àsìkò tí wọ́n ní kí Buhari wá sọ̀rọ̀ ni. Nígbà tó sì dìde, ohun tó fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ni pé àlàáfíà tó wà lórílẹ̀-èdè òun, ìyẹn Nàìjíríà báyìí, ò ṣeé fẹnu sọ ọ́. Ológun Boko Haram tàbọ̀rọ̀ àwọn afẹ̀míṣòfò tí wọ́n ń gbọ́ kì í ṣe bẹ́ẹ̀ o. Kínní náà ti lọ sílẹ̀ pátá débìí pé àwọn olóko ti ń lọ sóko wọn, àwọn olódò ń lọ sódò. Àlàáfíà tó sì wà nílẹ̀ Haúsá báyìí ti dáa débìí pé kò síbi tí kálukú ò lè rìn lọ. Ó ní kíjokíjo làwọn jàǹdùkú Fúlàní tí wọ́n ń ròyìn ẹ̀ ń sá kiri báyìí. Nígbà tí wọ́n bá sì gbóhùn àwọn sójà, wọn ò kàn lùgbò ni. Eléyìí ò dáa, ìṣíra ẹni lọ́nà lásán ni. Bẹ́ẹ̀ purọ́ kí n níyì, ẹ̀tẹ́ ní í mú wá. Báwo ni Buhari ó ṣe lọ sáwùjọ àwọn èèyàn àgbáyé tí ó máa sọ pọ́rọ̀ àwọn afẹ̀míṣòfò, ọ̀rọ̀ àwọn ajínigbé Fúlàní ò tó kinní kan? Báwo lodidi ààrẹ Nàìjíríà ó ṣe lanu sọ bẹ́ẹ̀ níbi táwọn Fúlàní ajínigbé ti já àwọn ọmọléèwé kó, tí wọn ò kó wọn sílẹ̀, tó jẹ́ ní gbogbo ìgbà tí Buhari fi ń parọ́ ẹ̀ yìí, àwọn ọmọléèwé tí wọ́n wà lọ́wọ́ àwọn afẹ̀míṣòfò ẹ̀dá wọ̀nyí lé ní 400. Bí Buhari ti ń sọ̀rọ̀ yìí, àwọn tí wọ́n pa ń Kaduna ò lóǹkà lọ́sẹ̀ yìí kan náà. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tí wọ́n bí dáadáa tí ó rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ ń Zamfara kó nílé gbélé ni. Ọkàn àwọn ológun wa ò balẹ̀ ńgbà tó ti di páwọn Boko Haram yìí láyà títí tí wọ́n wọnú báràkì àwọn sọ́jà tí wọ́n ń kọlu iléèwé àwọn ológun. Ohun tí Buhari ṣe yìí ò dáa o. Ohun tó sì ṣe náà ló fàwọn ìwà tí wọ́n ń hù sọ́mọ Nàìjíríà gbogbo hàn. Ìṣe ilé ló bá Buhari dé ta bí wọ́n ti ṣe ń parọ́ fáwọn ọmọ Nàìjíríà tí wọ́n máa pe dúdú funfun báláì náà ló ṣe yìí. Ó kàn jẹ́ pé léyìí tó ṣe yìí, yẹ̀yẹ́ ló já sí, nítorí ẹ̀rín ìyàngì làwọn aṣáájú ìjọba tí wọ́n wà ńbẹ̀ ń fi rín nígbà tí wọ́n mọ ohun tó ń lọ lójoojúmọ́ ní Nàìjíríà. Ohun tí ó máa yà wọ́n lẹ́nu náà ni pé ṣé Buhari ò sí Nàìjíríà ni, àbí kò gbọ́rọ̀ lóòótọ́ láti mọ ohun tó ń lọ? Bó bá ṣe pó wà Nàìjíríà ni, ó ṣàyẹ kó mọ ohun tó ń ṣẹlẹ̀ lóòótọ́. Àwọn èèyàn sì mọ̀ pé irọ́ ló ń pa. Ẹ sọ fún Buhari kó yéé ṣe báyìí. Apá tó bá ń dunni, a kì í fi sábẹ́ aṣọ. Èèyàn ó gbé síta kí gbogbo ayé lè rí i, nítorí kò sẹ́ni tó mẹ́ni tó lóògùn ìwòsàn ẹ̀ lọ́wọ́. Bí Buhari bá lọ sáàrin àwọn èèyàn tó sòótọ́, ó ṣeé ṣe káwọn bíi méjì mẹ́ta pè é sí kọ̀rọ̀ láti ràn án lọ́wọ́ lórí ìwà àwọn jàǹdùkú tí wọ́n fẹ́ẹ́ fàjọba Nàìjíríà yà yìí. Ṣùgbọ́n ńgbà táàrẹ ò sòótọ́ ọ̀rọ̀ yìí ńkọ́, tó didi Buhari ń parọ́ níbi ìpàdé àwọn orílẹ̀-èdè àgbáyé, tó sọ pé kò sí wàhálà kankan lórílẹ̀-èdè òun, tó sì jẹ́ wàhálà wà tó fẹ́ẹ́ tẹ Nàìjíríà rì pátápátá. Báwo la ṣe fẹ́ẹ́ bọ́nú hílàhílo tó wà káàkiri yìí ńgbà tó lórí ilé wa ò bá gbà pé wàhálà kankan wà? Ṣé Buhari ò gbọ́ràn ni àbí kò ríná? Àbí làákàyè ẹ̀ ò gbọ́ ohun tó ń lọ lóòótọ́ ni? Bó bá ṣàṣepọ̀ ríná tó sì gbọ́ràn, báwọn tí wọ́n ń bá a ṣiṣẹ́ bá tiẹ̀ ń parọ́ sínú ìwé fún un, làákàyè òun náà ò ní jẹ́ kó kà á jáde. Yóò ṣáà lè lanu sọ pé irọ́ ni wọ́n ń pa fóun.
Bí nǹkan mà ṣe ń lọ yìí ò dáa, àbí ńgbà táàrẹ wa tún lọ́ọ́ purọ́ fún wọn nípàdé àgbáyé, níbo la wàá gbé yìí gbà ó? Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.